Sáré, sáré, má jẹ́ òpẹ́. Sáré fò, sáré fò, sáré fò. Ìwà iná yàtọ̀ sí wọ̀bọ tó ń bẹ́ kiri. Ṣòkòtò ọba àyà kí ló kàn mí? Ìwà bí olè wíwá. Hey you, what are you doing here? Go to your class. Ó kàn ń bàjẹ́ sí ni o. Mi mọ̀ bí i business partner tàyẹ̀ lẹ́yẹ kó fẹ́ fa gbà àrífín lóńdó ló ń ṣe ló kí mi. So tọ́dá student báwọn arábìnrin máa kí mi ní ẹ̀ ló.
Mo ti wòrán, mo ti pé kò sẹ́ni bọ̀ níbí náà ni mo dẹ̀ ní.
Èèyàn wà, èèyàn ò sí òun tẹ́lẹ̀ lò ṣé ajẹ́ bí ẹgbẹ́ ni.
Báyìí máa ń ṣe jọ́gùn nìyẹn sà.
Ponu ni èmi àti ẹ̀jẹ̀ àwọn tó wà ní jungle, ọ̀bọ ló ń gbé jungle, orí mi ò ń ṣe ẹ̀ lò. Tọ́dá students bá wà around, bá lè fẹ́ kán feel irrespective of nǹkan tó bá dà pọ̀, mo fẹ́ kó máa ró lórí ẹ̀ pé I am still your teacher.
Mo mọ̀ tarmac tá máa ń wà tá bá fẹ́ exchange ọjà, tá bá fẹ́ ṣe transaction náà, kí n jọ ń dúró tira wa, máa jọ bá kàrà ní pé àfa àwọn ọmọ oróṣó ń bọ̀ bẹ́ẹ̀ lẹ́ fún mi kí n lẹ́ fún ẹ.
Pẹ̀lẹ́ Aeroplane tó wà ní tarmac. You don't talk to me like that o. You have to, I deserve, I command and I must earn every respect a teacher should earn. So easy ni kí n máa kọ́ three subjects nínú school kan, o rò pé easy ni? Sọ teacher tó ń kọ́.
Ará school.